Àwọn olóṣèlú táyé kò gbúròó wọn mọ́ nìkan ni wọ́n sọ wípé Tinubu kò ṣe nǹkan kan, Wike. Mínísítà ìlú Àbújá Ọ̀gbẹ́ni Nyesom Wike ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú alátakò gbogbo tí wọ́n sọ wípé ìjọba ààrẹ Tinubu kò ṣiṣẹ́ gidi kankan láàrin ìlú látìgbà tó ti dépò àṣẹ orílẹ̀-èdè yìí. Ó ní àfi àwọn olóṣèlú tí ará ìlú kò gbúròó wọn mọ́ rárá nìkan náà ni wọ́n máa ń sọ wípé Tinubu kò ṣiṣẹ́ gidi kankan látìgbà tó ti dépò pàtàkì náà. Ọjọ́rú Wednesday, ọjọ́ keje oṣù kejì ọdún yìí ni Mínísítà Wike sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń ṣiṣọ́ lójú àwọn iṣẹ́ ìdàgbàsókè kan tíjọba àpapọ̀ ṣe nílùú Àbújá. Ó ní ọ̀pọ̀ nínú àwọn olóṣèlú alátakò tí wọ́n bẹnu àtẹ́lu ìjọba ààrẹ ló jẹ́ wípé kò sínú ẹgbẹ́ kan tí wọn kò tí ì lọ bá wọn ṣe látìgbà tí ìjọba alágbádá ti gbàjọba lọ́wọ́ àwọn ológun lọ́dún 1999. Síbẹ̀ wọn kò rí ohun gidi kan gbéṣe láàrin ìlú nítorí afọ́jú lòjò fi ń kù. Ẹ sọ ọ́ fún wọn, ẹ sọ sí wọn létí, ẹ jẹ́ kí wọ́n rí i gbọ́ wípé ìjọba ààrẹ Tinubu ń gbé nǹkan gidi ṣe láàrin ìlú lásìkò yìí. Ọ̀pọ̀ àwọn olóṣèlú alátakò yìí lójú wọn kò gbébì kan tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú bíi 10 tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọn kò sì ní ìwúlò kankan níbẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn olóṣèlú alátakò yìí ló jẹ́ wípé ayé ti gbàgbé wọn pátápátá nídìí ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n wọ́n kàn ń ṣagídí lásán ni. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá ṣe títì márosẹ̀ kọjá níwájú ilé wọn kí wọ́n tó mọ̀ wípé à ń ṣe nǹkan gidi láàrin ìlú.